The best reward you can give to your cheating husband is to give him other people's children. Yes, you cheat and give him other people's children. Then when he gets to 70 years, tell him that those children are not his own. Tell me thank you in the comment section. I'm waiting.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Oníyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí obìnrin yìí sọ ń bì, bó ṣe funny tó, ẹ máa rò pé ó fi ń ṣeré ni o. Nǹkan tí wọ́n ń ṣe tó lè ṣe ló sọ yìí o. Àmọ́ ṣé ẹ mọ nǹkan? Ọlọ́run kó tọ́ wa nítọ́ ọ̀la. Obìnrin, ọkùnrin tí ò ní owó lọ́wọ́, tó jólòṣì, òun ní ilé òun ní irú nǹkan báyìí lè ràn. Ẹ mọ reason? Ẹ ti gbọ́ ibi tí obìnrin ti bí ọmọ, tí obìnrin gbé ọmọ olòṣì tó bímọ, obìnrin olòṣì, ẹ ti níbi tó ti bímọ àlè tó gbé fólòṣì rí? Tọmọ obìnrin tó bímọ àlè tó wà nínú ilé ọkọ tó wá lọ bímọ àlè fólòṣì, wọn ò bí ìyá láyà ẹ̀ rí. Bóbìnrin gan bá wà nílé ọkọ olówó tó lọ bímọ àlè fólòṣì, kò ní sọ fólòṣì pólòṣì ló lọ́mọ. Títí bèwúlà máa fi fọn, olówó ló lọ́mọ. Ọkùnrin tí ò lówó náà lè bímọ àlè fún. Olòṣì ọkùnrin náà lè gbọmọ àlè fún. Ńgbò jẹ́ pé ẹ obìnrin wo tó bímọ tó wà nínú ilé ọkọ, tọkọ ẹ̀ ò lówó, tẹ́ ẹ gbọ́ pé òǹgbà tó tún máa lọ ṣàbíamọ́ ń ta, olòṣì olórí burúkú bí ọkọ ẹ̀ ló lọ ṣàbíamọ́ fún? Obìnrin tó bímọ fún ẹ tó wà nílé ọkọ olòṣì, ó máa lọ bímọ ọmọ àlè tó bá bíbẹ̀, olówó ló bí fún. Tó túmọ̀ sí pé ìwọ ọkùnrin tí ò bá tí ì ní burújí, ò nídìí ìyàwó. Otherwise, wàá gbọ́mọ àlè, wàá gbọ́mọ olówó, wàá gbọ́mọ àlè. Irú yín ló máa dọjọ́ alẹ́ tó di 70 kan tó sọ wípé Dangote ló lọ́mọ, kò ń ṣèwọ olòṣì. Ọ̀tẹ́dọ́lá ló lọ́mọ, kò ń ṣèwọ olòṣì. Irú yín ní ìyà yẹn lè jẹ. Ọkùnrin tí ò bá ti ní owó lọ́wọ́ ló máa ń bímọ àlè fún. Ọkùnrin tó bá wà lọ́wọ́ ẹ̀, tí ìyàwó ẹ̀ gan bá bímọ àlè, wọn ò bí ìyá láyà ẹ̀ rè kó sọ títí gbèwúlà máa fi fún ọ, torí tó bá lọ kí ó máa lọ bímọ àlè fólòṣì, àwa sọ pé olòṣì ló lọ́mọ tó dẹ̀ wà nílé olówó. Tó túmọ̀ sí pé ìwọ tọ́lọ́run ò bá bless, o ò nídìí ìyàwó, lọ ní baby mama, because wàá gbọ́mọ àlè. Irú wọn làwọn eléyìí ń bá wí. Àwọn olòṣì ọkùnrin ní gbọ́mọ àlè. Ọkùnrin tọ́wọ́ ẹ̀ ò tẹnu ló ń gbọ́mọ àlè. Ọkùnrin olórí burúkú ló ń gbọ́mọ àlè. Á gbọ́mọ àlè gan, wá tó fi gbá lójú, torí ìyàwó ẹ̀ á lọ bímọ fólówó. Ló dífá fún irú àwọn ilé tó ń fi wípé torí pé àwọn ti ní, àwọn ti lọ́kọ, ọkùnrin yẹn ò gbúdọ̀ tó bá dókò mi dóbò mi ò cheat yín. Orí yín ti dàrú. Ẹ nǹkan tí ò yé yín ni pé kò sí eré tí ìyàwó ilé lè mọ̀ sá tó lè sá tó àlè, torí àlè tó fẹ́ bẹ́ẹ̀ dó ọkọ ẹ nígbà míì, tó bá rí i pé ara ẹ gbóná jù, kò ní kọ́kọ́ ẹ má kú. Ìwọ ló ń sáré pé o fẹ́ fẹ́ ọkọ kó ń protect ọkọ ẹ. O ò lè sáré oògùn tá lè, o ò lè sáré. Obìnrin ìyàwó ilé ò lè sáré spiritual tá lè, kò lè sáré oògùn tá lè. Obìnrin ìyàwó ilé ó sì máa láàánú, but ẹni tó ń bẹ́ẹ̀ du ọkọ ń ta, kàkà kíkú má jẹsẹ̀ ṣe ni ó ready láti fi ṣàwàdà dànù. Kàkà tóun òfin ní access ọkọ ẹ, á fẹ́ fi pọ́n wọn gan lójú. Tó o bá ṣọ́ra, á fi ọmọ sí i. Ni mo ṣe sọ pé ìwọ̀nba ní ká ṣe jù. Obìnrin tó bá ready láti bẹ́ẹ̀ dó ọkọ, tó bá rí wípé bó ṣe wàyẹ, ìwọ ló ń dì, á finish ẹ, finish ọmọ ẹ. Àìrójú àìráyè tó tẹ̀ ní rójú ráyè gbọ́ tọkọ débi tó pé ó máa sọ pé bóyá ó ń dẹ́ lòmí àgbélé ẹ lọ́wọ́. So kò sí bó ṣe lè lo gbóná tó níyàwó lé, ò lè gbóná tá lè. Kò sí bó ṣe lè ní pé o gbóná tó, o ò lè gbóná tá lè, o ò dẹ̀ lè dájú tá lè. Ìdájú tí àlè máa fi dá sèríà fún ọkọ ẹ, dá sèríà fún ẹ, ó lè fẹ́ràn ọkọ ẹ bọ̀, tó bá ti rí pé o ò fẹ́ jẹ́ kóun ní access sí, ìdájú tó máa fi dá sèríà fún wọ ìyàwó ilé ò lè ṣe. Àrùn àrùn wọ ìyàwó ilé, àrùn ẹ dégungun, àrùn ẹ tọmọtọmọ, àrùn ẹ tọkọtọkọ. So kò sí bó ṣe lè gbóná tó, ò lè gbóná tá lè. Just like wọn bí pọ̀rí yàláyà ìyàwó ilé kan tó wà nínú òṣì, kó tún wá lọ, kó tún wá sọ pé òun fẹ́ gbọ́mọ olòṣì fólòṣì, àbí òun fẹ́ gbọ́mọ tóun lọ bí fún olówó, òun fẹ́ gbé fólòṣì. Ẹni tí ò bá lówó lọ́wọ́, ọkùnrin tí ò bá lówó lọ́wọ́ làwọn àwọn ọ̀rọ̀ ṣìkìrín yìí máa ń jẹ. A man that is cheating, the best way to pay a man that is cheating is to have children for other men. Then when he is 70, you disclose to him that he's not the owner of the children.
Ọkùnrin tí ò lówó, tí ìyá ti bá mulẹ̀ lẹ lè ṣe irú ẹ̀ fún. Ṣéyàn kan máa lọ bí ọmọ obìnrin kan á kúrò ní ọkọ, á lọ bímọ fún Rasaq Ọkọyà, á wá ní ẹ̀ òun fẹ́ gbé ọmọ yẹn, òun fẹ́ gbé sọ́kọ òun, àbí ọkọ yẹn ti ṣe èrè ni? Ọkọ tí ò lówó lọ́wọ́ tó wá lọ ṣe tasẹ̀gẹ̀rẹ̀ lọ bímọ fọ́tẹ̀dọ́lá, á wá ní ẹ ọmọ àlè yẹn òun fẹ́ gbé fún ọkọ ẹ̀. Kò ní gbé fọ́kọ ẹ̀. So obìnrin tí ò lówó lọ́wọ́ ló ń bímọ àlè. I mean, ọkùnrin tí ò lówó lọ́wọ́ ló ń bímọ àlè. Ẹ̀yin ọkùnrin, nǹkan tí kinní ní sọ fún yín ni pé gbogbo ọ̀nà tó bá lè gbà pẹ̀lú iṣẹ́ ọwọ́ àbí nǹkan mi ní kó jalè, mi dẹ̀ ní kó ṣe yahoo, mi ní kó ṣẹ́ṣó, try láti jẹ́ ọkùnrin kó má bàa gbọmọ àlè. Kó tó má tó bá dọkùnrin, má wulẹ̀ sọ pé o fẹ́ gbéyàwó. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá gbọmọ àlè, wàá pe àlè ìyàwó ẹ ní bùrọ̀dá, wàá dọ̀bálẹ̀ fún, wàá pe àlè ìyàwó ẹ lẹ́gbọ́n ìyàwó ẹ, wàá dọ̀bálẹ̀ fún. Ọkùnrin tó rí jájẹ, tó ní owó, tí ìyàwó rí pé ẹrù wà ńlẹ̀, ìyàwó gan bá lọ dókó gan máa mú pamọ́ níwọ̀n bí yàrá ya ẹ̀ rè kó jẹ́ kọ́kọ́ mọ̀ torí mọ̀ pa ayé òun máa bàjẹ́. Tí ọkùnrin ò bá ti lówó lọ́wọ́, á dọ̀bálẹ̀ fún àlè ìyàwó. Tí ò bá ti lówó lọ́wọ́, á gbọmọ àlè. Tí ò bá ti lówó lọ́wọ́, á ṣe driver fún àwọn ẹbí ìyàwó ẹ̀. Gaskiya ni. So gbogbo nǹkan tóbìnrin sọ ń bí, wake up call ni fún ọkùnrin. Tó ò bá lówó lọ́wọ́, má sún mọ́ di ìyàwó, lọ ṣe baby mama. Ẹ káàárọ̀.